Lórí ikú Mohbad, ọlọ́pàá ti kéde páwọn ń wá ọmọkùnrin olórin yìí. Pẹ̀lú bí ìwádìí lọ́kan-ò-jọ̀kan ṣe ń lọ lọ́wọ́ tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó sì ti ránṣẹ́ pé àwọn kan láti wáá sọ ohun tí wọ́n mọ̀ nípa ikú ọ̀dọ́mọdé olórin nni Ìléríolúwà Ọládìméjì Alọ́ba táwọn èèyàn mọ̀ sí Mohbad. Wọ́n ti kéde pé àwọn ń wá ọmọkùnrin olórin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Owódùnní Ibrahim tí gbogbo èèyàn mọ̀ sí Primeboy. Mílíọ̀nù 1 náírà ni àwọn agbófinró làwọn yóò fún ẹnikẹ́ni tó bá mọ ibi tí ọmọkùnrin náà wà tàbí tó lè ṣàtọ̀nà bí wọ́n ṣe lè rí i mú. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin ló sọ̀rọ̀ yìí di mímọ̀ nínú ọ̀rọ̀ kan tó gbé sórí ìkànnì agbọ́rọ̀káyé rẹ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 4 oṣù kẹwàá yìí. Ó ní pẹ̀lú bó ṣe kọ̀ láti jẹ́ ìpè wa lórí ìwé ìpè tá a fi ránṣẹ́ sí i láti yọjú sí iléeṣẹ́ wa látìgbà tí ìwádìí ti bẹ̀rẹ̀ láti tan ìmọ́lẹ̀ sí ikú tó pa Ìléríolúwà Ọládìméjì Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, iléeṣẹ́ ọlọ́pàá kéde láti àkókò yìí lọ pé àwọn ń wá Owódùnní Ibrahim tí gbogbo èèyàn mọ̀ sí Primeboy. Alūkkóró yìí wá kéde pé mílíọ̀nù 1 náírà làwọn yóò fún ẹnikẹ́ni tó bá mọ ibi tí ọmọkùnrin náà wà tàbí tó bá sọ bí àwọn ṣe lè rí i mú. Tẹ́ ò bá gbàgbé, látìgbà tí ikú àìtọ́jọ́ ti pa Mohbad ní ariwo ti ń lọ lóríṣìíríṣìí tí àwọn ọ̀rẹ́, mọ̀lẹ́bí àtàwọn alátìlẹyìn rẹ̀ sì ń pè fún ìdájọ́ òdodo. Èyí ló fà á tí àwọn ọlọ́pàá fi gbé ìgbìmọ̀ kan dìde láti tọ̀nà wádìí ọ̀rọ̀ náà. Lára àwọn tí iléeṣẹ́ ọlọ́pàá ti ránṣẹ́ sí tí wọ́n sì ti jẹ́ ìpè wọn láti wáá sọ ohun tí wọ́n mọ̀ nípa ikú ọmọkùnrin ẹni ọdún 27 náà ní Samson Balógun tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry. Ọ̀sẹ̀ tó kọjá ni ọmọkùnrin tó máa ń tẹ̀lé Naira Marley tóun náà sì ń gbé àwọn olórin jáde yìí dé sí Nàìjíríà láti orílẹ̀-èdè Kenya tó wà. Bẹ́ẹ̀ làwọn ọlọ́pàá sì ti mú un sí àkàtà wọn. Bákan náà ni Azeez Fáṣọlá tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley náà ti wà lákọlò àwọn ọlọ́pàá títí di bá a ṣe ń sọ yìí. Ọmọkùnrin olórin tó ti fìgbà kan gbé àwo orin Mohbad jáde yìí náà wà lára àwọn táwọn ọlọ́pàá kọ̀wé ránṣẹ́ sí pé kí wọ́n wáá sọ ohun tí wọ́n mọ̀ nípa ikú Mohbad. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.